Ara mẹ́ẹ̀rírí rèé, kí ni ò tún ní ṣẹlẹ̀ tán nílùú tá a wà yìí? Bẹ́ẹ̀ kò jẹ́ tuntun mọ́ o, nítorí wípé ẹni agbójú okùn lé kò jẹ́ ní àgbà. Àwọn tí wọ́n jẹ́ adarí ẹ̀sìn tá a ní kó máa kọ́ wa nímọ̀ Ọlọ́run lẹ́sìn láti lè má yà kúrò lójú ọ̀nà tó tọ́, ká lè ní àwọn ìbẹ̀rù láti máa ṣàwọn nǹkan kan, àwọn náà la tún wá bá ń di ìwà bàjẹ́. Àbí kí la ti ń perú eléyìí sí ní agbègbè Ádámọ̀ ní Ìkòròdú mà ní ẹni tá a pè ní ìmáàmù tó jẹ́ adarí ẹ̀sìn agbègbè yìí, wọ́n ká nǹkan tí ò dá mọ́ lọ́wọ́ o.
Sórí èèyàn wá jẹ́ bí orí ìkookò ni, àbó jẹ́ bí orí eku, àbórí ẹja tó ń tà lọ́jà àwọn lẹ́kulẹ́ja? Odindi ìmáàmù ẹlẹ́sìn tá a ní bàbá máàmù, ẹ̀yìn yín la ti ń kírun gbogbo ọjọ́ Jímọ̀, yín lẹ̀ ń kírun fún wa lásùbà, ẹ̀ kírun fún wa bá a bá fẹ́ wọlé lọ sùn. Ìmáàmù àtàwọn ọ̀sọ̀ǹgbẹ ìmáàmù ọ̀ka orí èèyàn, orí èèyàn nìkan kọ́ o, àti àwọn oríṣi ẹ̀yà ara míì lọ́dọ̀ máàmù. Ìkòròdú lọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ o, lórílẹ̀‐èdè wa yìí náà ni.
Àwọn agbègbè ibìkan tí wọ́n ń pè ní Ádámọ̀ nílùú Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó, àwọn màní lọ́jọ́ Àbámẹ́ta ni wọ́n mú ẹnìkan tó jẹ́ adarí ẹ̀sìn tá a mọ̀ sí imam ní agbègbè yìí torúkọ rẹ̀ ń jẹ́ Babalọ́lá, látàrí wípé ọ̀kan lára àwọn tí wọ́n ń tẹ̀lé ìmáàmù yìí wọ́n ka agbárí èèyàn mọ́ ọ lọ́wọ́ o. Yàtọ̀ sí agbárí èèyàn, wọ́n tún ká àwọn ẹ̀yà ara míì kọ̀ọ̀kan mọ́ ẹni yìí lọ́wọ́. Ẹnìkan tí ó fi ọ̀rọ̀ ọ̀hún sójú òpó abẹ́yẹfò tẹ́lẹ̀ rí tá a mọ̀ sí Àtìdèjì Adésọgàn lọ́jọ́ Àbámẹ́ta sọ wípé àwọn tí wọ́n jẹ́ ará àdúgbò ní kété tí wọ́n mú àtìláàwí tibí tó gbé agbárí èèyàn dání ló ní kó ṣòun pẹ̀lẹ́ òun kọ́ o, wípé ìmáàmù tó ń kírun fáwọn èèyàn tó jẹ́ adarí ẹ̀sìn táwọn èèyàn ń wò gẹ́gẹ́ bí aṣíwájú rere àti adarí ìlú tòótọ́ tó ṣe é fọkàn tán, àwọn màlọ́ gbé agbárí èèyàn sí ọwọ́ arákùnrin ọ̀hún tó jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n ń tẹ̀lé, ìyẹn mẹ̀wà àti ìsọ̀ǹgbẹ ìmáàmù yìí. Kódà arákùnrin ọ̀hún jẹ́ kó di mímọ̀ o wípé ó ti ju bí ọdún 5 lọ tóun ti ń wọlé wọ̀de pẹ̀lú ìmáàmù Babalọ́lá tó ń gbé ní agbègbè Ádámọ̀ nílùú Ìkòròdú. Agbárí èèyàn ọ̀hún ni arákùnrin yìí jẹ́ kó di mímọ̀ pé ìmáàmù ló gbé e pamọ́ sí ọ̀dọ̀ òun o. Nígbà tọ́wọ́ tẹ̀ ẹ́, àwọn ará agbègbè yìí wọ́n fi kan ṣe méní ṣe méjì, wọ́n lọ bá bàbá ìmáàmù nílé àti àwọn tó kù ẹ̀, gbogbo wọn pátá ni wọ́n palẹ̀ wọn mọ́ gẹ́rẹ́gẹ́ ó di iléeṣẹ́ ọlọ́pàá ní agbègbè Ìkòròdú. Dámilọ́lá, ìmáàmù tó ń kírun fáwọn èèyàn táwọn ará agbègbè yìí ń wò gẹ́gẹ́ bí adarí tòótọ́.
Ó ń wò ó gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere.
Bẹ́ẹ̀ ni, Nígbà tí wàhálà bá ṣẹlẹ̀ nílùú wọn ni ẹ pé ìmáàmù gẹ́gẹ́ bí adarí ẹ̀sìn kó wá fọ̀rọ̀ Ọlọ́run kó fi yanjú ẹ̀. Àṣà wọn gan ló wà nídìí wípé à ń gbórí èèyàn pamọ́ àtàwọn ẹ̀yà ara míì.
Bàbá ló ń jínigbé lọ́tùn, wọ́n ń pààyàn lọ́sì, ìmáàmù agorí múńbàlì ń jọ Jímọ̀. Bí máàmù bá kírun àsùbá yóò sọ̀rọ̀ pé ẹ má máa jẹ́ àṣe báyìí. Àṣé máàmù ń tọ́jú orí èèyàn, máàmù ń tọ́jú apá èèyàn, ó ń tọ́jú ẹsẹ̀ èèyàn sílé. Láti bẹ́ẹ̀ jẹ́ àtẹ̀kótó láti ìpínlẹ̀ Èkó ká padà sí ìpínlẹ̀ Ògùn, níbi tí àjọ So Safe Corps tí ọwọ́ wọn ti tẹ ògbóǹtarìgì ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan, Kàbírù Adédọ̀ tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí KB. Ọwọ́ mà tẹ KB, ọwọ́ ló tẹ KB ní Tótóró nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Àjọ So Safe Corps nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde ló jẹ́ kó yé wa pé KB tọ́pọ̀lọpọ̀ mọ̀ tó sì wá jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn Ẹyẹ Confraternity, òun ló bá ìbọn ìléwọ́, ìyẹn pistol kékeré, ní ọwọ́ rẹ̀. Ó dẹ̀ ń jẹ́wọ́ pé gbogbo àwọn tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn, hílàhílo ọ̀pá àyàn ń bí ẹgbẹ́ òkùnkùn jà ń bí lọ́sì jà ń bí lọ́tún, òun wà lára àwọn tó ń léwájú irúfẹ́ ìwà ìbàjẹ́ yìí. KB lọ́mà tí mú tótóró, ó ti ń kà bòròbòrò fún àjọ So Safe Corps.
Yorùbá Gidi TV.
Gúdúgbẹ̀ mà tún já sánsan ní ìpínlẹ̀ Èkó lánàá. Níbo la tún wáá bára wa báyìí nílùú tá a wà yìí? Ẹgbìnrin ọ̀tẹ̀ bá a ṣe pàkan nìkan tún rú. Tí èyí tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn láríláwí o, èmi tún ṣẹ́yọ nílùú Èkó. Bó ṣe ń lọ ní ìkànnì Yorùbá Gidi TV, níbi tá a ti mú gbogbo àwọn nǹkan tó ń lọ káàkiri lórílẹ̀‐èdè, nílùú, lágbègbè, lẹ́kùn òjẹkùn tá a ti mú wá fún yín. Èmi nìkan kọ́ ni máa dá tukọ̀ ẹ̀.
Lónìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ tèmi pẹ̀lú èjìké mi níbí.
Olúwarẹ̀mílẹ́kùn màkàrọ̀ ṣeun. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV, Olúwadámilọ́lá àtolúwarẹ̀mílẹ́kùn a tún ti dé bá a ṣe ń dé. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń fìfẹ́ bá wa lọ, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wo àwọn fídíò wa, ara àwọn comment yín o, àrí bẹ́ẹ̀ ṣe ń like, bẹ́ẹ̀ ṣe ń share, bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń subscribe. Ẹ mú kàlẹ́ owó, ẹ mú kàlẹ́ ọmọ, ẹ máa bá wa ká lọ.
Ó yá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ní pápápá bí wọ́n ṣe ń ṣe bọ́ bá fẹ́ràn rè kí n pápá. Nílùú Èkó lánàá, gbẹ̀gẹ̀dẹ̀ gbiná o. Ilé ìtajà ńlá alájà 10 kan ló máa ṣàdédé níná ọmọ rárá ṣàdédé ṣẹ́yọ ń bẹ̀. Nǹkan tó ṣokùnfà iná yìí gan kò máa hàn kedere sí ẹnikẹ́ni, bó tilẹ̀ jẹ́ wípé àjọ tó rí sí dídòòlà ìṣẹ̀lẹ̀ pàjáwìrì àti iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Èkó, gbogbo wọn pátá ni wọ́n péjú pésẹ̀ bìbà tó fi mọ́ àwọn elétò ààbò síbi tí ilé ọ̀hún ti ń jó. Ilé náà ni wọ́n ní ó bẹ̀rẹ̀ láti àjà kínní, ìyẹn ìsàlẹ̀ pẹ̀pẹ̀ ilé ọ̀hún, tó fi mú iná títí dé àjà kẹrin. Ẹ wá máa gbọ́, àwọn dúkìá olówó iyebíye ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹẹgbẹ̀rún owó òun náà ló bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ. Ó ṣeni láàánú wípé ìlú tá a wà yìí, bí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì kan bá ṣẹlẹ̀, kò sí bí àwọn èèyàn ṣe tètè máa dé. Ṣùgbọ́n má jẹ́ ká dá ijó ọ̀hún jó, ẹ jẹ́ a kọjá lọ sáwọn ìwé ìròyìn tí wọ́n ti kọ síta, ká kà á sí yín létí bí wọ́n ti kọ. Ilé alájà 10 ọ̀hún tó wà ní Broad Street ní erékùṣù Èkó, yẹn ìjọba ìbílẹ̀ erékùṣù Èkó tá a mọ̀ sí Lagos Island, òun náà níná ọ̀hún déédéé ṣẹ́yọ, tó sì jẹ́ pé iná yìí lágbára, ó ń jó gbogbo àwọn tí wọ́n wà lágbègbè yìí. Òun náà ni wọ́n ké gbàjarè síta láti ránṣẹ́ pé àwọn ẹ̀ka tí ọ̀rọ̀ kàn láti tètè bomi paná ọ̀hún. Ẹ má gbàgbé wípé ní alẹ́ ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó kọjá ní ìjàmbá ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù alágbára kan wáyé nílùú Ìbàdàn, níbi tí ọ̀pọ̀lọpọ̀ ilé tó ti di wíwó lulẹ̀, tó ti bàjẹ́, tí àìmọye dúkìá olówó iyebíye tó ti ṣòfò dànù. Èyí tó wá dunni jọjọ ń bẹ̀ ni wípé ẹ̀mí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá lọ, kódà àwọn ẹlòmíín sì wà nílé ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú. Kọ́lọ́n kó jọ kó yè wọ́n kúrò nínú ìjàmbá ọ̀hún, kó má bàa lọ ni. Kí wàá ní ọ̀rọ̀ ìlú wa dà yìí? Iná lọ́tún, iná lósì, ìjàmbá níbí, ìjàmbá lọ́hùn. Bẹ́ẹ̀ ojoojúmọ́ la fi ń gbọ́ ẹgbẹẹgbẹ̀rún owó, mílíọ̀nù mílíọ̀nù táwọn tí wọ́n wà lẹ́ka ìṣèjọba tí wọ́n ń gbé mì láì ṣe kìnìún.
Bá a bá tiẹ̀ ní ká wò ó, iná ń ṣẹ́yọ lọ́tùn, iná ń ṣẹ́yọ lósì. Ń bẹ́ẹ̀ mi àwọn èèyàn kan ló ti lọ sí, bàbá ẹnìkan ni wọ́n, aya ẹnìkan ni wọ́n, òbí àwọn kan ni wọ́n, bẹ́ẹ̀ kẹ̀ ọmọ ẹnìkan ni wọ́n, aládùúgbò ẹnìkan ni wọ́n. Látẹ̀kọ̀ ẹjẹ́ àtẹkọ̀ létí dèpínlẹ̀ Rivers. Kí ló ṣẹlẹ̀ nípínlẹ̀ Rivers? Ariwo sọ gèè lágbègbè ibì kan tó ń pè ní Ọ̀bàgì tó wà níjọba àbílẹ̀ Ọgbà Ẹ̀gbámà Ndoni Local Government, ìyẹn ní ìpínlẹ̀ Rivers, nígbà tí ọ̀pá tó ń gbé gáàsì, ìyẹn afẹ́fẹ́ gáàsì, tó dédé búgbàmù. Ọ̀pá yìí ló jẹ́ ti Nigerian Agip Oil Company. Ṣùgbọ́n o, ẹ̀mí èèyàn ò lọ sí o, ṣùgbọ́n ńgbẹ̀mí èèyàn ò lọ sí, àwọn tó ti fi mú fa èéfín ńkọ́? Ariwo àjáyà bó ṣe búgbàmù, ẹlòmíì látijọ́ yẹn lọ, etí ẹ̀ ò mà lè má gbọ́ràn mọ́. Ẹlòmíì àyà ẹ̀ ti máa di pé wọ́n máa sọ kúlúkúlúkúlú ní gbogbo ìgbà ní. Nínú ìwé ìròyìn Punch tó dé òní ni alága ìjọba ìbílẹ̀ Ọgbà Ẹ̀gbámà Ndoni Vincent Job sọ pé lóòótọ́ ni ọ̀rọ̀ yìí wáyé o, ṣùgbọ́n ńgbà tó ń bá àwọn akọ̀ròyìn iléeṣẹ́ Punch sọ̀rọ̀ lọ́nà òde yìí, ó ní kò sẹ́nìkan tó farapa tàbí ẹnikẹ́ni tó ti kú. Ó wá tẹ̀síwájú pé òun ti tẹkọ̀ létí dọ́dọ̀ ìjọba àpapọ̀ olórílẹ̀‐èdè wa yìí náà ni láti fún òun ní ìrónilágbára láti lè mọ àrídájú nǹkan pàtó tó fà á tí ọ̀pá tó ń gbé gáàsì tó fi bẹ́. Ó ní pé ṣùgbọ́n láti ọdún 2023 yẹn, láàrin ọdún tó kọjá sẹ́yìn, òun ni wọ́n ti ń sọ pé ọ̀pá tó ń gbé gáàsì yóò ti ń jò, ẹ wá wá nǹkan ṣe sí. Ńgbà tí ọba aláyé tó wà ní agbègbè yìí yẹn, Eze Elemele, ti pe ìpè ránṣẹ́ sí Nigerian Agip, ṣùgbọ́n ṣe lọkọ̀ tí ikú. Ẹ̀yin náà ẹ wòye, láti àárín ọdún tó kọjá sẹ́yìn, odindi ọba aláyé kọ ìwé ránṣẹ́ sí odindi olórí ibì kan pé ọ̀pá epo tó gba agbègbè wa yìí kọjá o, ìyẹn ọ̀pá tó ń gbé gáàsì o, ọ̀pá yìí ó ti ń jò, ẹ wá di ẹ wá ń ṣe sí i. Wọ́n kọ̀, wọn ò ṣe nǹkan kan. Ǹjẹ́ ọ̀rọ̀ yìí tọ́ sí ẹnu alága kanṣu ìṣá, ìyẹn Vincent Job, kó máa sọ pé yẹn láti 2023 láti pèpè ránṣẹ́ o, wọn ò máa ṣe nǹkan kan sí i ni? Wọ́n fèèyàn joyè àwòdì, Ó kọ̀ kò gbẹ́dìyẹ kí wàá gan ni kókó. Ṣebí nísìnyí wọ́n lẹ́nikẹ́ni ò farapa, wọ́n lẹ́nikẹ́ni ò kú, àbí? Ṣùgbọ́n agbègbè yẹn, ǹjẹ́ ó lè rí bákan náà mọ́? Àbójú àpá ṣó lè dàbí ojú ara bí Rẹ̀mí?
Bó tiẹ̀ jẹ́ wípé ní ìlú Èkó náà, ilé ìtajà alájà 10 tó jóná, lóòótọ́ ẹ̀mí èèyàn kankan ò bá lọ, ṣùgbọ́n ilé ìtajà tí káràkátà àti ajé tó fìkàlẹ̀ sí ni. Ẹ wá wo ogunlọ́gọ̀ àwọn dúkìá olówó iyebíye àti ọjà táwọn èèyàn ti sáré, tí wọ́n ti làágùn ṣiṣẹ́, tí wọ́n ti fòógùn wọn kójọ, tó kọ̀ wá déédéé tó parẹ́ lójú wọn lẹ́yẹ òsọkà. Ẹ jẹ́ á wò ó, ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́, ṣùgbọ́n kọ́lọ́n kó jọ kó gbà wá ńbẹ̀. Eléyìí náà wọ́n ní késekése la rí o, àṣé kàsàkàsà ń bọ̀ bàbá késekése. Ọ̀rọ̀ Nàbíà òun la rí tà ń wí àtàwọn mọ̀lẹ́bí ẹ̀, a mọ̀ wípé ìlú Àbújá ó ti wá dẹ̀rù jẹ̀jẹ̀. Bó bá jẹ́ pé bàbá rìn ká máa fura, kì í ṣèlú Àbújá nìkan ni, àtàwọn ìlú míì bẹ́ẹ̀ nílùú tá a wà yìí, nítorí wípé ní báyìí bàbá rìn tẹ́ ẹ̀ bá fura, ìjínigbé lọ́tún, ìpànìyàn lósì, kò jẹ́ arímúmí, àwọn èèyàn gan ò lè sùn kàn forí lóṣù ká. Ẹ̀ wá máa gbọ́ nínú ìwé ìròyìn Punch tó jáde, òun ní ìròyìn ti kọ wípé àwọn adigunjalè, àwọn agbébọn, àwọn jàǹdùkú kọ̀rọ̀jọ́gbọ́n ẹ̀dá mà ní wọ́n mà tún ya wọ estate kan tí wọ́n ń pè ní Army Estate, Army Estate ní nílùú Àbújá níbi nǹkan bíi aago 10 alẹ́ Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá. Àwọn agbébọn yìí wọ́n wọlé o, níṣẹ́ lọ̀rọ̀ ọ̀hún dàbí ajá tó wọlé tẹkùn. Ń bọ́ nájà tó bá wọlé tẹkùn, irú wọn fi èèpọ̀n wẹ̀ ni. Kò má rí bẹ́ẹ̀, nítorí pé àwọn tí wọ́n gbójúgbóyà wọlé sínú Army Estate yìí tó jẹ́ ibùdó tí àwọn ọmọ ológun sọlẹ̀ sí ni wọ́n máa lọ. Kódà wọ́n jí èèyàn gbé. Ẹ̀ máa gbọ́, àwọn adigunjalè ọ̀hún, àwọn jàǹdùkú agbébọn ni wọ́n ya bo agbègbè kan tí wọ́n pè ní Army Estate nílùú Àbújá níbi nǹkan bíi aago 10 alẹ́ ní Ọjọ́bọ̀, nígbà tí wọ́n jí ẹnìkan gbé. Wọ́n ní tààràtàrà tí àwọn agbébọn ọ̀hún náà ń bọ̀, gẹ́gẹ́ bó ṣe kọ sínú ìwé ìròyìn Punch yìí wípé ilé ẹnìkan tó jẹ́ agbẹjọ́rò torúkọ rẹ̀ ń jẹ́ Àdíkù, òun ni wọ́n gbà lọ. Nígbà wọ́n dé ilé agbẹjọ́rò ọ̀hún, bẹ́ẹ̀ kúkú ti mọ̀ wípé lákọlògìdán lọ́rọ̀ àwọn ọkùnrin. Àwọn bá tiẹ̀ dọ́gbọ́ndọ́gbọ́n bàbá wọn gba ibì kan, wọ́n rí ibì kan faraṣoko lọ, ṣùgbọ́n atakóró wọn ò lè kọ́mọnú ẹ̀ wọ́bẹ̀ o. Wọ́n he ẹni tó jẹ́ àna àti ìyàwó arákùnrin yìí lápá ìyáká o, wọ́n máa gbé àwọn méjèèjì lọ. Ẹ wá máa gbọ́, wọ́n gbé wọn lọ bíi gologíní tẹ́dìyẹ ń toko ìmọ̀ bọ̀ láìsẹ́ni yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Wọ́n wá lọ tán, àwọn ọmọ ológun tá a gbọ́kànlé gẹ́gẹ́ bí aláàbò nílùú tá a wà yìí, wọ́n wá ń pariwo, wọ́n ń sá ságbà súlà lẹ́yìn táwọn àtìláàbí tí wọ́n ti ṣiṣẹ́ ọwọ́ wọn. Ó lè kò ní jàgbà kó má ṣe é lójú fìrí. Àwọn adigunjalè, àwọn ajínigbé, wọ́n fi àárín ìgboro, wọ́n fi àárín ìgbèríko sílẹ̀, wọ́n fi àárín oko sílẹ̀, wọ́n tún wá wọ inú ìlú wá jí àwọn èèyàn gbé níbi tó jẹ́ wípé àwọn ọmọ ológun sọlẹ̀ sí. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n dẹ̀ lọ.
Bàbá tiẹ̀ ní ká wò ó, wọ́n á ní béèyàn bá wà nílé kò gbọ́dọ̀ sùn kó tún fọrì rọ́. Àwọn èèyàn ń sùn nílé wọn, ọrùn nìkan kọ́ ló fi ń rọ́ nísìnyìí. Ẹlòmíì gan bí ò bá ṣọ́ra, ó lè má borí ẹ̀ gan lára ẹ̀ mọ́ ńgbà ó bá máa jí. Ńgbà èèyàn bá lọ látàárọ̀ tó dé lálẹ́ tó ní kóun sùn lójú oorun, kẹ́ ẹ gbọ́ gbàá lẹ́nu ọ̀nà yín, dídé ńlẹ̀ tẹ̀lé mi ká lọ. Ntẹ̀dẹ̀ máa gbọ́ lẹ́yìn ẹ̀ ni pé a ti jí lágbájá gbé o, ẹ̀yin ẹbí ẹ kóye báyìí báyìí wá. Òun ló mú mi tẹkọ̀ létí dé inú ìwé ìròyìn Punch newspaper èyí tí wọ́n kọ jáde láàárọ̀ yìí, níbi tí àwọn ẹbí Nabiya Alkadiriya ti jẹ́ kó yé wa pé àwọn sanwó òtúsílẹ̀ fáwọn ọmọ márùn-ún tó kù ní bùbá àwọn ajínigbé. Wọ́n ní kì í ṣe pé lásán ni àwọn ọmọ yìí kọ̀ padà wálé o. Ṣé rántí pé ìkan nínú àwọn ọmọ yìí ló ti pa tó ti sin ní ọ̀sẹ̀ tó kọjá? Àwọn ọmọ márùn-ún tó kù wọ́n ti kó wọn délé. Àwọn ẹbí yìí wá ń jẹ́ ó yé wa pé àwọn 19 mìíràn náà ni wọ́n tún gba ìtúsílẹ̀ ní alẹ́ ọjọ́ Sátidé tó kọjá yìí. Ìyẹn Sherifdeen Alkadiriya tó jẹ́ ẹ̀gbọ́n fún àwọn ọmọ tí wọ́n jí gbé yìí sọ pé irọ́ pátápátá ni ọ̀rọ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá tó ní í ṣe pẹ̀lú FCT Abuja àti àwọn Nigerian Army, ìyẹn ọkọ̀ ọmọ ogun orílẹ̀-èdè wa, ń sọ pé àwọn tó wà ń bẹ̀ o, àwọn gbìyànjú ní o, ìṣèjọba àwọn làwọn ṣe o táwọn ọmọ yìí fi padà wálé. Ó ní irọ́ pátápátá ni.
Pé kò sí ohun tó kàn wọ́n bẹ́ẹ̀, òun lòun lọ kó àwọn ọmọ yìí padà wálé. Ó ní àwọn sanwó ni kó tó fi àwọn ọmọ yìí sílẹ̀, àwọn ọlọ́pàá ò sì bá wọn dá sí i. Ìgbà táwọn wá kó àwọn ọmọ yìí níbi tóun ti ń bọ̀, òun lòun rí àwọn ọkọ̀ ọmọ ogun ilẹ̀ wa, ìyẹn àwọn sójà, ní junction kan níbi ibẹ̀. Igbó yìí ló jẹ́ igbó tó dí gidi tó dẹ̀ wà ní ọ̀nà Gurara Dam. Onígbà yẹn lòun wá pé àwọn ọlọ́pàá yìí pé ẹ máa bọ̀ o, ẹ tẹ̀lé mi ká lọ o, àwọn ọmọ tá a sanwó ìtúsílẹ̀ fún yìí, àwọn náà ni mò ń lọ kó. Ó nípa àwọn tó jí wọn gbé yìí wá fi àwọn ọmọ yìí kalẹ̀ síbi tọ́lá àwọn ti máa bá wọn, wọ́n dẹ̀ sì gbé owó wọn ti lọ. Ìyẹn ni pé gbogbo ọ̀rọ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá tó jẹ́ ti ẹ̀ka FCT Àbújá àti àwọn ikọ̀ ọmọ ogun lẹ́wọ̀ yẹn Nigerian Army ń sọ pé àwọn ọmọ báwọn ṣe jọ ṣe ni o táwọn ọmọ yìí fi di títú sílẹ̀ pẹ̀lú àwọn mìíràn tó jí gbé wọn, ní rárá o, kò rí bẹ́ẹ̀ o, àwọn san owó ìtúsílẹ̀ táwọn ọmọ yìí tó dé. Rẹ̀mí, àbó ò rí nǹkan lórílẹ̀‐èdè wa bí?
Ṣó o rí ti ọ̀rọ̀ amòfin Àdínkù tí mò ń bá lọ lẹ́ẹ̀kan? Gẹ́gẹ́ bó ṣe wà nínú ìwé ìròyìn yìí, amòfin yìí tẹnu mọ́rọ̀, ó ní lẹ́yìn 40 ìṣẹ́jú tí wọ́n kúrò tí wọ́n ti jí àwọn èèyàn gbé lòun bá gbọ́ ìpè lórí aago. Aago dún o, ìgbà aago máa dún ló di àwọn ajínigbé yìí tí wọ́n ń béèrè owó tó tó mílíọ̀nù lọ́nà 30 náírà láti kó o wá kó tó di wípé wọ́n tú àwọn mọ̀lẹ́bí yìí, wọ́n tú wọn sílẹ̀. Ẹ gbọ́, kí wá ní ìlú yìí dà gan? À ń jínigbé lọ́tún, à ń jínigbé lọ́sì. Bẹ́ẹ̀ ẹ máa gbọ́ àwọn ọmọ ológun wọn máa sọ wípé àwọn lọ síbi ibùbá àwọn ajínigbé, àwọn ti pa mẹ́ta nínú wọn, àwọn ti pa mẹ́rin nínú wọn. Báwo wá ni wọ́n ṣe ń pọ̀ sí tó tún wá fìdí wípé ó búrẹ́kẹ̀ báyìí? Nítorí kàkà kó dẹ̀ lára ewé kókò, hey, líle líle mà ló tún lè sí i. Ó dáa, bó ṣe ń lọ lẹ́tọ̀ ní ìkànnì Yorùbá Gidi TV. Ẹ jẹ́ á lọ, tá a bá padà dé, ìròyìn pọ̀ lámò, à ń padà bọ̀.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV, bẹ́ẹ̀ ṣe ń bá èmi Olúwadámilọ́lá àti Olúwarẹ̀mílẹ́kún lọ.
Ẹ ṣé o.
Ẹ ṣé o, àrí bí ẹ ṣe ń like, bí ẹ ṣe ń subscribe, ẹ ṣe ń share àwọn ìròyìn tá à mú wá sétí ìgbọ̀yìn. Ẹ máa jẹ́ àtẹ̀síwájú lórí ọ̀rọ̀ à ń jínigbé yìí, à ń pànìyàn yìí náà ni, àti a tún ń fáwọn èèyàn lówó kó bá tú àwọn ẹbí àti ará tó ti jí gbé lẹ̀ ní ìlú Àbújá yìí náà ni o. Ó ń ro kọlákọlá bàtà tó bá dẹ̀ ti ń ro kọlákọlá, wọn ní bí ò bá ṣe tán láti ya díẹ̀ mà ló máa kú. Ìyẹn ni pé ní iléèwé kan, olùkọ́ àgbà, ìyẹn principal iléèwé yìí, òun mà ní àwọn agbénipa, òun mà lọ́ ti yìnbọn pa nítorí pé ó ń jà fitafita kó má bàa lè jí àwọn ọmọléèwé yẹn àtòun fúnra ẹ̀, kó má bàa jí wọn gbé. Malam Idris Abu Sufyan, ẹni tó jẹ́ principal Government Secondary School Kuriga tó wà ní Chikun Local Government ní ìpínlẹ̀ Kaduna, lọ́jọ́ Jímọ̀ tó kọjá yìí, òun máa lọ sí yìnbọn pa. Kí ló dé tó fi pa Rẹ̀mílẹ́kún?
Ó dáa, bó o ṣe sọ tó o parọ́. Bákan náà, Eléyìí náà, àwọn ọmọ ogun àti àwọn ọmọ iléeṣẹ́ elétò ààbò ara ẹni làbòlú tá a mọ̀ sí NSCDC, wọ́n pa lára òṣìṣẹ́ wọn nígbà tí àwọn elétò ààbò yìí àti àwọn agbébọn, àwọn jàǹdùkú kọ̀rọ̀jọ́gbọ́n ẹ̀dá tí wọ́n bẹ̀rẹ̀ sí máa fẹ́ ṣe àwọn nǹkan kan láwọn agbègbè kọ̀ọ̀kan. Àwọn agbègbè yìí, wọ́n gbìyànjú láti jí èèyàn gbé ni. Bẹ́ẹ̀ àwọn ọmọ ológun náà, wọ́n fẹ́ gbéná wojú wọn kọ́rí wípé wọn ò jẹ́ lọ, ṣùgbọ́n lẹ́yìn òrẹ́yìn wọ́n mú lára àwọn òṣìṣẹ́ elétò ààbò ọ̀hún, wọ́n mú wọn balẹ̀. Ìdojúkọ ìbọn ọ̀hún tó wáyé alágbára ni ó wáyé fún wákàtí 3 gbáko láìsinmi. Bí èèyàn bá wà ní agbègbè yìí, gẹ́gẹ́ bí ìròyìn ṣe kọ, wọ́n ní gbogbo àwọn ará agbègbè yìí ni wọ́n wà nínú ìkáyàsókè tí gbogbo wọn ń pariwo. Wọ́n ní ìjọba ìbílẹ̀ Àgàtú òun náà ní ìpínlẹ̀ Benue, òun ní ìṣẹ̀lẹ̀ burúkú yìí ló ti wáyé, níbi tí àwọn tí wọ́n jẹ́ jàǹdùkú agbébọn tí wọ́n ti ya wọ ìjọba ìbílẹ̀ yìí ní abúlé kan tí wọ́n pè ní Okokolo láti jí àwọn èèyàn gbé. Wọ́n ní àwọn elétò ààbò, gẹ́gẹ́ bó ṣe wà nínú ìwé ìròyìn Punch yìí, wípé wọ́n gbìyànjú láti rí i wípé kíní ọ̀hún ò bọ́ sí o, ṣùgbọ́n ṣá, ohun táwọn gbé wá, ìyẹn àwọn jàǹdùkú ajínigbé yìí, ó mà lágbára ju nǹkan táwọn ọmọ ológun gbé wá. Ihun tó rò kọ́ lọ́ba mú mẹ́ta lára àwọn ọmọ ológun balẹ̀ àti ọ̀kan tó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò ara ẹni làbòlú.
Bá a bá tiẹ̀ ní ká wò ó, ibo làwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá àwọn arúfin yìí ti ń rí àwọn ohun ìjà olóró yìí? Torí bá a bá máa wí wá lórílẹ̀‐èdè wa, ẹni bá fẹ́ ra ọta àbọ̀n lásán, ó kọ̀wé gbàṣẹ lọ́dọ̀ ìjọba àpapọ̀, ìjọba àbílẹ̀, ìjọba àpínlẹ̀, owó dọ́là orí iyebíye náà ló dẹ̀ máa fẹ́. Ibo làwọn èèyàn yìí ti ń rí owó? Ǹjẹ́ ìgbàgbé lẹ́ẹ̀kan mú ní ìpínlẹ̀ Kaduna, Malam Idris Abu Sufyan, òun máa ní àwọn jàǹdùkú ajínigbé má ti yìnbọn pa nítorí pé ó ń jà fitafita kó má bàa jí òun gbé lọ. Òun nìkan mà kọ́ ló kù, àwọn obìnrin méjì mìíràn ló tún pa níbi ìkọlù yìí. Àwọn ẹni ẹlẹ́ni béèyàn ṣe máa tún lòun ń lọ léèwé, òun wà nílé ẹ̀kọ́, òun kàn ń ṣiṣẹ́ òun gẹ́gẹ́ bí olùkọ́ àgbà, ó tún fi kú ṣèfàjẹ́. Nígbà níbi kú bá ń lé ní ìbọn wájú, èèyàn á máa méré ni, ẹni eégún lé á mà ní ó máa rọ́jú mà ní.
Ó dáa, wọ́n tún wá gbọ́ bá a ṣe ń sọ̀rọ̀ wípé nǹkan ìjà àwọn ọmọ ológun yìí, ibo ni wọ́n ti ń rí àwọn tí wọ́n jẹ́ tàwọn ní agbésùmọ̀mí, ibo ni wọ́n ti ń rí tiwọn? Bẹ́ẹ̀ bá bí wọ́n pa àwọn elétò ààbò á ní ẹnu bodè lọ́ọ́ bá wọlé. Tẹ́ ẹ bá wá bí àwọn àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè, wọ́n ní àwọn ọlọ́pàá ní òṣìṣẹ́ wọn. Òyìn ń sẹ́, àgbọ̀n ń sẹ́, ìkáàndù ń sẹ́ o, ojú olóko rèé.
Òun ló wú
Ó wú kọ̀ǹdùkọ̀ǹdù. Níbo la fẹ́ bọ̀rọ̀ dé nílùú tá a wà yìí? Bẹ́ẹ̀ àwọn aṣòfin wa, wọ́n mà tún ti sọra wọn di kòkòrò jóbijóbi tó ń jowó ní gbogbo ìgbà.
Kòkòrò jowójowó.
Bẹ́ẹ̀ ni, ẹni tó jẹ́ àgbà agbẹjọ́rò lórílẹ̀‐èdè tá a wà yìí, ó mà ti fogun sa, ó ti sọ̀rọ̀ sókè o. Ìyẹn Fẹ́mi Fálànà, ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní ẹ wò ó, ẹ jẹ́ a dẹ́kun gbogbo àwọn owó ìfẹ̀yìntì, owó ìsàpòrò èyí tí àwọn gómìnà kọ̀ọ̀kan tí wọ́n ti fìgbà kan rí jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí nílùú tá a wà yìí, wọ́n ń gba owó ìfẹ̀yìntì gẹ́gẹ́ bí gómìnà tó ti fẹ̀yìntì nípò. Púpọ̀ nínú wọn ni wọ́n tún ti wá di aṣòfin tí wọ́n tún ń gba owó gọbọi nílé ìgbìmọ̀ aṣòfin. Bẹ́ẹ̀ ìyà ń jaráàlú, ebi ń paráàlú, àwọn kan ò ráwọ́ orí o, àwọn ò fi bẹ́ẹ̀ kájú ìlú fáwọn kan, àwọn ẹlòmíín tiẹ̀ ń pàfọ̀ nínú ìyà àtiṣẹ́, oúnjẹ àárọ̀ ò bá talẹ́, tọ̀sán ò bá tàárọ̀ mọ́. Bẹ́ẹ̀ àwọn wọ̀nyí wọ́n jókòó tẹ owó èyí táwọn kan ti ṣiṣẹ́ fún, wọn ń kó omi. Bákan náà ní àjọ kan èyí tó ń jà fẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn tá a mọ̀ sí àjọ SERAP, àjọ SERAP náà sọ̀rọ̀, wọ́n ní ẹ wo àwọn aṣòfin wa yìí, a ṣetán láti gbé wọn lọ ilé ẹjọ́ lórí ìkíni. Dàmílọ́lá, owó ọ̀hún náà tẹ́lẹ̀ tọ́nú wà ní bílíọ̀nù lọ́nà 297, ìyẹn ₦197 billion tẹ́lẹ̀, ló wá ṣe bẹ́ẹ̀ fò fẹ̀rẹ̀ lọ sókè, ó wá di bílíọ̀nù lọ́nà 344, ₦344 billion. Níbo là ń bọ́rọ̀ yìí lọ? Nígbà tí àwọn aṣòfin tá a yàn sípò láti máa lọ jóun aráàlú máa ṣojú, tí wọ́n gba owó gọbọi yìí, tí ò dẹ̀ sẹ́nì kankan tó yẹ̀ wọ́n lọ́wọ́ wò, bẹ́ẹ̀ ètò ààbò wa mẹ́hẹ, àwọn èèyàn ò róúnjẹ jẹ, ebi ń paráàlú, kò síṣẹ́, kò sí nǹkan kan. Bẹ́ẹ̀ bámúbámú ni mo yó ní àwọn aṣòfin ni wọ́n lù.
Ìwà àjẹbánu. Ṣé kìí ṣe pé òun ló tún padà fẹ́ sọ òmìnira orílẹ̀-èdè yìí wá di omi ìnira, Dámilọ́lá?
Olúwarẹ̀mílẹ́kún, tí n bá gbàgbé nínú ìwé ìròyìn Guardian, òun náà ní Fẹ́mi Fálànà tún sọ pé àwọn ìpínlẹ̀ kan tiẹ̀ wà tó jẹ́ pé bẹ́ẹ̀ bá tiẹ̀ rówó owó ńláńlá, owó kàbìtì tí wọ́n ń bù fún àwọn tó ń ṣe gómìnà rí ní ìpínlẹ̀ yìí, àwọn owó yìí béèyàn bá gbọ́ ó tó múnú bí ni, béèyàn bá gbọ́ ó tó múní bí ni, débi wípé olúwo ẹ̀ lé ní ẹ̀mẹ́gbà wá gómìnà yẹn dá dùbúlẹ̀, ẹ̀ máa nà án lẹ́gba. Owó yìí ni ó ń jẹ́ kó yé wa pé ní ìpínlẹ̀ Èkó ní ọdún 2007, òun ló ṣe Lagos State Pension Act, lẹ́yìn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ tó wà lórílẹ̀‐èdè wa yìí, owó náà ni gbogbo wọn ti sọ pé ẹ máa sanwó fẹ̀yìntì fáwọn gómìnà tó ti ṣiṣẹ́, tó jẹ́ pé fún ọdún 8 àbí 4 tẹ́lómi inú wọn fi ń ṣe gómìnà ló ń gba owó oṣù hẹ̀rìmọ̀ hẹ̀rìmọ̀. Bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa sọ pé àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, àwọn òṣìṣẹ́ tó ń bá yín ṣiṣẹ́ ní àwọn iléeṣẹ́ ìjọba gbogbo, ẹ̀yin olówó tẹ̀yin fẹ́ san o. Nípínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Akwa Ibom àti ìpínlẹ̀ Rivers, òní Fálànà tó jẹ́ kó yé wa pé owó táwọn eléyìí ti ẹ̀bùn fáwọn gómìnà tó ti ṣiṣẹ́ tẹ́lẹ̀ rí níbẹ̀, owó yìí ló ń jẹ́ owó tó yẹ pé kò ṣeé gbọ́ sétí rárá àti rárá. Ìyẹn ni pé bẹ́ẹ̀ bá gbọ́yé tí àwọn ẹni yìí ń gbà, bí àpẹẹrẹ fún bí àga ilé wọn bá fẹ́ máa fi jókòó sí, wọ́n máa gba pìsẹ́ǹtì tó lé ní 300, ìyẹn 300% láti lọ́ọ́ fi ṣe àga lásán tó fẹ́ fi máa jókòó sí, léyìí tó jẹ́ ìlọ́po méjì owó oṣù tó ń gbà lọ́dọọdún. Wọ́n ní owó tó fi ń tún léṣe ló jẹ́ 10 nínú ìdá ọgọ́rùn-ún owó tí wọ́n ń gbà lọ́dọọdún gẹ́gẹ́ bí ẹni tó ti ṣe gómìnà rí. Wọ́n ní pé wọ́n tún máa ní ọkọ̀ mẹ́ta tíjọba máa máa sanwó ẹ̀. Ọkọ̀ mẹ́ta yìí, méjì máa jẹ́ ọkọ̀ ayọ́kẹ́lẹ́, ìkan máa jẹ́ ọkọ̀ tí àwọn ẹ̀ṣọ́ aláàbò á máa lò láti máa tẹ̀lé wọn kiri. Wọ́n máa ní ọmọ ọ̀dọ̀ tó ń tún léṣe, tó ń gé fúláwà, tó ń pọnmi sílé, tó ń dáná, tó ń fọṣọ tí ò lóǹkà, ìjọba la máa sanwó fún. Àwọn tẹ́ ń gbowó orí lọ́wọ́ ẹ̀, mélòó nínú wọn ló láǹfààní sí gbogbo nǹkan tẹ́ ń lò yìí? Báráàlú bá sọ̀rọ̀, ẹ̀ ní ọmọrùn wá. Báráàlú bá ní ìyà yìí pọ̀, ẹ̀ ní kọ́kù faradà, ẹ wàá jókòó, ẹ wàá bẹ̀rẹ̀. Ẹ̀yin aráàlú mi tòótọ́, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń bá wa faradà. Àjọ SERAP ti sọ pé bọ́ ṣe ń ṣe yìí, àwọn ò gbé wọn lọ ilé ẹjọ́, ṣùgbọ́n bá a bá wo ilé ẹjọ́ náà, kí la máa bá bọ̀ ilé ẹjọ́? A lọ ilé ẹjọ́ lénìí, a lọ ilé ẹjọ́ lọ́la. Mélòó nínú àwọn ọ̀gbẹ́jọ́ yìí òun ló ń jẹ́ pé ó ń ṣàǹfààní fáráàlú? Àjọ SERAP tó dẹ̀ ń ṣe yìí ní gbogbo ìgbà, wọ́n ní kú iṣẹ́ ló ń móríyá wá, sọ́jọ́ kan ò ní dé tá a sú wọn.
Lórí ọ̀rọ̀ ilé ẹjọ́ tó sọ wípé ẹjọ́ mélòó gan-an là ń rí tí ìdájọ́ òdodo fìdí múlẹ̀, nítorí lẹ́yìn ọ̀rẹ̀yìn ṣé fá ọ̀rọ̀ tá a gbé lọ ilé ẹjọ́ ṣó padà fọ̀rìṣà. Ó dáa, ẹnìkan náà tó tún wà níbí tó jẹ́ nínú ìwé ìròyìn Punch táwọn náà ti sọ̀rọ̀, nítorí wọ́n ní béèyàn bá dákẹ́ tari àbá dákẹ́. Wọ́n jẹ́ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ èyí tó wà fún ètò ìkẹ́kọ̀ọ́ nípa owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ owó orí. Wọ́n gba aláṣẹ ìlú yìí lámọ̀ràn. Wọ́n ní aláṣẹ, ohun tó kọ̀ọ̀kan lẹ gbé dání o. À ń sọ wípé amúkùn ẹrù ẹ wọ́, òkèlè ń wọ́ ẹ wo sálẹ̀, wípé káwọn èèyàn wá dókòwò kọ́ ní nǹkan tó kọ̀, tàbí ẹ̀ ń ṣiṣẹ́ láti rí àwọn ẹ̀tọ́ gbà fún ìdókòwò lẹ́ka ìjẹ̀ka. Rárá o, ṣé nǹkan tó jẹ́ ìtì igi ojú yín ṣe ti yọ kí wàá ní? Wọ́n ní ètò ààbò ní, wọ́n ní pàápàá nílùú Àbújá ètò ọbẹ̀ ò farare rọ o. Ẹni mélòó ló wá fẹ́ kówó dání wípé mo kówó dé o, mo dé, mo dé, mo fẹ́ wá dókòwò lórílẹ̀‐èdè tí ò sí ààbò lórí ẹ̀mí àti dúkìá? Bíi pé ọ̀rọ̀ tí àwọn aráàlú ń sọ gan ẹ̀yìn tí ìjọba ló ń bọ́ sí. Ṣùgbọ́n òun mo mọ̀ pé lọ́jọ́ kan lọ́jọ́ kan àwọn èèyàn á jà wọ́n láti gba ara wọn sílẹ̀, àwa náà la máa di olùgbàlà ara wa. Ẹ wò ó, wọ́n ní bọ́kàn bá ròkun bó bá rọ̀ṣà, àforí fẹlẹ́bùté elébùté wa rèé o lórí ètò bó ṣe ń lọ ní ìkànnì Yorùbá Gidi TV. Ẹ jẹ́ a máa dúpẹ́ o, torí bí ò bá sí bá a ṣe kò sóhun tí bá a láfẹ́ lá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá, a mọ rírì yín bẹ́ẹ̀ ṣe ń bá wa like ẹ̀, tẹ́ ẹ̀ ń share ẹ̀, ẹ̀ ń drop comment yín, ẹ tún wá ń bá wa pín táwọn èèyàn tún fi ń subscribe síbẹ̀. Alùyìn lọ́gọ̀ọ́ ẹnu àdúpẹ́ ẹ̀yin lè jìká tí ò jẹ́ kẹ́wò ó yẹ̀bọ́. Lórúkọ èmi àti èjìké mi tá a jọ tukọ̀ ètò yìí lẹ́nu, Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló kọ tèmi o. Ìpàdé wa wọ̀ bí ọjọ́rọ̀.
Bí.
Olúwarẹ̀mílẹ́kún ṣe sọ, èmi á máa rán yín létí pé Mẹ̀sáyà kan ò sí níbì kan, olùgbàlà ọ̀kan ò dẹ̀ lè dé kó wá gbà wálẹ̀. Bọ́ bá ṣe ń gbé wá, ẹ má jẹ́ àgbà fún wọn o. Bọ́ bá ṣe ń gbé wá fún wa, ẹ jẹ́ a máa sọ̀rọ̀ sókè. Ẹ má jẹ́ a máa gba gbogbo nǹkan tó ń gbé wá fún ẹ. Bí bẹ́ẹ̀ kọ́, ọrùn á wọ̀ wá o. Bọ́ọ̀rùn bá dé wọ̀ wá jù, bọ́ọ̀rùn yìí bá wọ̀ wá jù, ó lè di wàhálà o. One day, one day, wọ́n ní monkey á lọ ọjà, monkey lè má padà wálé o. Kí monkey tó ń lọ ọjà kó má bàa padà wálé. Bẹ́ẹ̀ bá sì rí àwọn tí ó tẹ́yìn lọ́rùn bíjọba orílẹ̀-èdè yìí ń gbé ṣe, ẹ máa fọn rere sọ́dọ̀ àwọn tẹ́ ẹ yàn sípò, torí pé ìbò tẹ́ ẹ dì fún wọn, òun ló gbé wọn dé ipò tó dé yìí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ̀síwájú láti máa fẹ́ràn wa ní gbogbo ìgbà. Ẹ̀yin olólùfẹ́ wa, ìkànnì Yorùbá Gidi TV, àmọ̀rírì yín. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ẹ ṣeun.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé.
Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá.